Ẹ kálẹ́, àsìkò àtòrọ̀. Ìròyìn ìjákèjádò rẹ̀ láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Ọkùnrin oníṣòwò kan, ọmọ ọdún 38 náà ni ìròyìn fi ta pé àwọn agbénipa sọ ẹ̀mí rẹ̀ nù sí ilé ìtura Elena tí ó wà ní agbègbè Ìjẹ̀pọ̀ ní ìlú Àkúrẹ́, eléyìí tí ó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ondo, lẹ́ni tí ó gba ilé ìtura ọ̀hún náà láti lò ó fún àlùdé Kérésìmesì. Alága ìgbìmọ̀ ìrìnnà ojú òfurufú ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà, Sẹ́nitọ̀ Smart Adéyẹmí, lọ́jọ́ Ajé náà ló ti sọ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ìjọba tó ń bójútó ìrìnnà ọkọ̀ ojú òfurufú ni ó ṣeé ṣe kí wọ́n bẹ́gi lé ọkọ̀ òfurufú láti orílẹ̀-èdè UK, US àti àwọn orílẹ̀-èdè mìíràn tí àrùn COVID-19 ti ń ṣòro bí agbọ́n láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Kò dín ní àwọn èèyàn 37 tí wọ́n jẹ́ ìpè Ọlọ́run lọ́jọ́ Àìkú nínú ìjàmbá ọkọ̀ bọ́ọ̀sì kan tó wáyé ní àárín gbùngbùn orílẹ̀-èdè Cameroon, léyìí tí àwọn obìnrin 10 pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ mẹ́rin bá ìṣẹ̀lẹ̀ náà rìn.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Lalong buwọ́lu òfin ìdájọ́ ikú fún ìjínigbé àti àwọn ìwà ìbàjẹ́ mìíràn. Ẹgbẹ́ àwọn abiyamọ náà ni wọ́n ti gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Plateau, Barrister Simon Bako Lalong, fún bí ó ti buwọ́lu àwọn òfin kan tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà ti buwọ́lù, lẹ́yìn tí wọ́n fi ń kojú ìwà ìbàjẹ́ àti àwọn ìwà ipá gbogbo ní ìpínlẹ̀ ọ̀hún. Lára àwọn òfin náà, gẹ́gẹ́ bí àwọn abiyamọ lábẹ́ àbúradà Forum of Plateau Mothers, FOPLAM, ṣe sọ náà ni pé ìdájọ́ ikú fún ẹnikẹ́ni tó jí èèyàn gbé, ẹnikẹ́ni tí ó bá fi ipá bá èèyàn lò pọ̀, òfin tó ń kojú ẹgbẹ́ òkùnkùn, olè àti àwọn ìwà ìbàjẹ́ mìíràn. Àwọn ẹgbẹ́ náà wá fi kún ọ̀rọ̀ wọn pé bíbuwọ́lù àbádòfin náà nìkan kò tó bí wọn kò bá ná owó tó tówó sí àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò gbogbo. Ìgbésẹ̀ náà yóò kàn dàbí ẹṣin inú ìwé eléyìí tí kò lè ta putu rárá ni. Látàrí èyí, àwọn ẹgbẹ́ náà lọ́jọ́ Ajé wá ń bẹ gómìnà Lalong láti kún ìjọba àpapọ̀ nípa ní nínáwó sí ìdàgbàsókè àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún lójúnà àti lè kojú àwọn oníwà ìbàjẹ́ náà. Alága ẹgbẹ́ náà, Barrister Mrs Rebecca Pam, nínú ọ̀rọ̀ rẹ̀, ó gbóríyìn fún àwọn ẹ̀ṣọ́ Operation Save the Heavens láàrin àwọn ẹ̀ṣọ́ tó kù fún iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe láti dá àlàáfíà padà sí ìpínlẹ̀ Plateau. Tinubu bá Kwankwaso kẹ́dùn látàrí ikú bàbá rẹ̀. Olórí àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Senator Bola Ahmed Tinubu náà ni ó ti ránṣẹ́ ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Kano tẹ́lẹ̀, Senator Rabiu Kwankwaso, látàrí bí ó ṣe pàdánù bàbá rẹ̀, Alhaji Musa Kwankwaso. Tinubu, nínú lẹ́tà ìbánikẹ́dùn eléyìí tí ó fi ṣọwọ́ sí Kwankwaso lọ́jọ́ Ajé, fi bí ikú bàbá gómìnà tí ó jẹ́ olórí Madobi lẹ́ni tí ó jáde láyé láàárọ̀ ọjọ́ Ẹtì lẹ́ni ọdún 93 ṣe jẹ́ kàyéfì fún òun. Olórí ẹgbẹ́ òṣèlú APC náà Ní bí ó ṣe sọ pé ikú bàbá náà dùn òun púpọ̀, ó gbàdúrà kí Ọlọ́run ọba fi àlìjánà Firdaus kẹ́ bàbá ọ̀hún. Tinubu tún nawọ́ ìbánikẹ́dùn rẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Kano báyìí, Abdullahi Ganduje, àti ìṣèjọba rẹ̀ pẹ̀lú gbogbo àwọn ará ìpínlẹ̀ náà fún ti ìpapòdà ẹni rere eléyìí tí ó lọ láàrin wọn, tí ó sì wá gbà á ládùúrà pé kí Ọlọ́run fún wọn ní ọkàn láti borí àdánù ńlá náà. Ìpínlẹ̀ Èkó gba àmójútó ojú pópó lọ́wọ́ PPT, Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú náà lọ́jọ́ Ajé náà ni ó ti kéde pé ìjọba ìpínlẹ̀ Èkó ti gba iṣẹ́ àmójútó ojú pópó Àpápá lọ́wọ́ àwọn ikọ̀ ìjọba àpapọ̀ eléyìí tí ó ń ṣàmójútó rẹ̀ tẹ́lẹ̀, yún PTT, eléyìí tí wọ́n kógbá wọlé láìpẹ́ yìí lójúnà àti mú ojútùú bá súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní òpópónà náà. Sanwó-Olú ní àwọn yóò pe ìpàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lẹ́yìn tí Nigerian Port Authority, Haulage Transport Union àti àwọn ìyókù tí ọ̀rọ̀ náà kàn yóò wà ní ìkàlẹ̀ láti jíròrò bí wọn yóò ṣe mójútó súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lágbègbè ọ̀hún. Gómìnà sọ̀rọ̀ yìí nígbà tó ń léwájú fún àwọn ikọ̀ àwọn olóyè àti àwọn àgbààgbà níbi iṣẹ́ wọn àkọ́kọ́ lórí ipò tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà ní Àpápá. Àwọn agbénipa ṣekúpa ọkùnrin oníṣòwò kan ní ilé ìtura kan ní ìpínlẹ̀ Ondo. Ọkùnrin oníṣòwò kan, ọmọ ọdún 38, ní ìròyìn fi ta pé àwọn agbanipa sọ ẹ̀mí rẹ̀ nù sí ilé ìtura Elina tí ó wà ní agbègbè Ìjẹ̀pọ̀ ní ìlú Àkúrẹ́ tí ó jẹ́ olúlu ìpínlẹ̀ Ondo, lẹ́ni tí ó gba ilé ìtura náà láti lò fún àlòdè Kérésìmesì. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Tìlẹ́ò Ìkorò, lẹ́ni tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, sọ pé kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Bọ́lájí Salami, ló ti pàṣẹ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ aburú náà, tí àwọn ọlọ́pàá sì ti mú iṣẹ́ ọ̀hún ní ìbádà báyìí. Olóògbé náà ni ìròyìn fi yé ni pé ó jáde lọ lásìkò kan tí ó sì padà sí ilé ìtura ọ̀hún níbi tí wọ́n ti mu ọtí, ṣùgbọ́n tí àwọn agbanipa mẹ́ta náà ti débẹ̀ kí ó tó dé. Bí ó ṣe dé náà ni wọ́n béèrè láìtà lọ́wọ́ rẹ̀ láti fi tan iná sí sìgá wọn, ṣùgbọ́n tí ọkùnrin oníṣòwò náà kọ̀ láti fún wọn. Lójú ẹsẹ̀ ni wọ́n yọ ìbọn jáde tí wọ́n sì pa arákùnrin ọ̀hún. Ìwádìí láti inú ilé ìtura náà sọ wípé wọ́n yìnbọn lu ọkùnrin náà látàrí àríyànjiyàn lórí láìtà sìgá. Ẹ̀wẹ̀, ọkùnrin kan ṣàgbákò ikú òjijì lórí ìbálòpọ̀. Ọkùnrin kan tó ti láya nílé tí orúkọ rẹ̀ ń jẹ́ Eyom náà ni ó ti ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì ní Ekori ní ìjọba ìbílẹ̀ Yako ní ìpínlẹ̀ Cross River lásìkò tí ó ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ilé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Grace Odi. Ìròyìn fi yé ni pé Grace àti Odi ọkọ rẹ̀ náà ni wọ́n fi agbègbè wọn sílẹ̀ lọ sí Ekori látàrí àṣẹ̀ṣẹ̀ṣe ìgbéyàwó wọn, ṣùgbọ́n tí Grace parọ́ fún ọkọ rẹ̀ pé òun fẹ́ dé ibì kan, tí ó sì lọ bá ọkùnrin tí wọ́n jọ ń ṣe ìranù náà. Lásìkò tí wọ́n ní ìbálòpọ̀ náà lọ́wọ́ ni Eyom bẹ̀rẹ̀ sí ní ṣe èsúkè tí ó sì bẹ̀rẹ̀ sí ní pòfóló lẹ́nu, léyìí tí ó sì ṣe bẹ́ẹ̀ gbé kúrújẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra. Bí Grace ṣe rí i pé ọkùnrin náà ti gbẹ́mìí mì ń ló bá múra tó sì yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde, ṣùgbọ́n tí àṣírí padà tú láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ọkùnrin náà tí wọ́n mọ̀ sí àjọṣepọ̀ òun àti Grace. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Cross River, MS Irene Ugbo náà ni ó sọ pé wọn kò tí ì fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn létí. Ìjọba gbèrò láti fòpin sí ìrìnnà láti ilẹ̀ UK àti US lọ́sẹ̀ tó ń bọ̀. Alága ìgbìmọ̀ ìrìnnà ojú òfurufú ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, Sẹ́nitọ̀ Smart Adéyẹmí, lọ́jọ́ Ajé ló ti sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ìjọba eléyìí tó ń bójútó ìrìnnà ọkọ̀ ojú òfurufú ní ó ṣeéṣe kí wọ́n bẹ́gi lé ọkọ̀ òfurufú láti orílẹ̀-èdè UK, US àti àwọn orílẹ̀-èdè mìíràn tí àrùn COVID-19 ti ń ṣòro bí agbọ́n láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ.
Adéyẹmí, lẹ́ni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá, sọ pé ìpinnu àwọn lórí ọ̀rọ̀ náà ni wọn yóò fi léde lọ́sẹ̀ tó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé, ààrẹ ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn òyìnbó nílẹ̀ yìí, NMA, lọ́jọ́ Àìkú ló ti sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pé àwọn tí ó ń wọlé sí orílẹ̀-èdè yìí láti àwọn orílẹ̀-èdè bíi UK àti US náà ló ń jẹ́ kí àrùn COVID-19 máa peléke sí i nílẹ̀ yìí. Lóòótọ́ ni pé ìgbìmọ̀ ààrẹ lórí àrùn COVID-19 ṣe ìlànà tuntun fún àwọn arìnrìn-àjò láti orílẹ̀-èdè South Africa àti UK lọ́jọ́ Àlàmísì tó kọjá, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n gbé ìrìn àjò láti ilẹ̀ náà tì pa, léyìí tí ó sì jẹ́ pé láì ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí àrùn náà máa peléke sí i nílẹ̀ yìí ju bí a ti lérò lọ. Títí di alẹ́ ọjọ́ Ajé àná náà ní nǹkan bíi agogo 7 kù ìṣẹ́jú 5, orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣe àkọọ́lẹ̀ àwọn ènìyàn mílíọ̀nù 19,500 ó lé 404 àti àwọn ènìyàn tí wọ́n ti ṣàgbákò àrùn COVID-19 tí iye àwọn tó ti gbẹ́mìí mì náà ti jẹ́ 341. Títí di alẹ́ ọjọ́ àná ní nǹkan bíi aago 7 kù ìṣẹ́jú 5, orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣe àkọọ́lẹ̀ àwọn ènìyàn tí ó tó 19,589,952 àwọn ènìyàn tí wọ́n ti ṣàgbákò àrùn COVID-19, tí iye àwọn tó ti gbẹ́mìí mì sì jẹ́ 341,332. Orílẹ̀-èdè United Kingdom ti ṣe àkọọ́lẹ̀ iye àwọn ènìyàn tí ó tó 2,329,713 tí wọ́n ti fi ara kááṣá àìsàn ọ̀hún, tí àwọn tó sì gbẹ́mìí mì sì jẹ́ 71,109. Orílẹ̀-èdè Sweden ti ṣe àkọọ́lẹ̀ àwọn ènìyàn eléyìí tí ó tó 396,048, léyìí tí àwọn tó gbẹ́mìí mì sì jẹ́ 8,279. Lálẹ́ ọjọ́ Àìkú ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe àkọọ́lẹ̀ iye àwọn ènìyàn tí ó tó 84,414, eléyìí tí wọ́n ti ṣe àkọọ́lẹ̀ pé àwọn ènìyàn tí ó ti fi ara kááṣá àrùn COVID-19 náà látìgbà tí ó ti bẹ̀rẹ̀, tí àwọn tí ó sì ti gbẹ́mìí mì jẹ́ 1,254. Aráàlú dá iná sun èèyàn méjì nílùú Ìbàdàn, orí kó ẹnìkan yọ. Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èrò dáná sun lágbègbè Asas ní Mọ̀lété àti Òkè Àdó ní ìlú Ìbàdàn lọ́jọ́ Ajé. Àmọ́ ṣá, orí kó èèyàn kan yọ o, èèyàn mìíràn kan yọ nígbà tí àwọn òṣìṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn gbà á sílẹ̀ lọ́wọ́ àwọn èrò tó ń bínú náà. Àwọn ọlọ́pàá ní kò tí ì sí ẹni tó lè sọ pàtó ohun tó ṣẹlẹ̀ táwọn èèyàn náà fi da iná sun àwọn méjèèjì yìí. Ìṣẹ̀lẹ̀ ìdájọ́ ọwọ́ ara ẹni náà ni ó ti di eléyìí tó ń fi ojoojúmọ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, èyí tó sì ń kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóminú níbẹ̀. Èèyàn tí orí kó yọ náà ni wọ́n ṣàlàyé pé ó sì ń gba ìtọ́jú lọ́wọ́ o nílé ìwòsàn àwọn ọlọ́pàá tó wà lágbègbè Ẹlẹ́yẹlé ní ìlú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá bu ẹnu àtẹ́lù bí àwọn èèyàn ṣe ń fi ìdájọ́ sí ọwọ́ ara wọn báyìí, èyí tí wọ́n ní ó ti wá ń di lemọ́lemọ́ ní ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Àtẹ̀jáde kan já láti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ṣàlàyé pé kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti jáwé ìkìlọ̀ ránṣẹ́ sáwọn tó ń kúndùn ìdájọ́ ọwọ́ ara ẹni níbẹ̀, àti pé ẹnikẹ́ni tí ọwọ́ bá tẹ̀ yóò kábàámọ̀ ṣíṣe bẹ́ẹ̀. Ṣáájú láti mú ìròyìn wá fún yín pé òpó iná mọ̀nàmọ́ná ti wó pa ọlọ́kadà kan àti obìnrin kan lágbègbè Ìwó Road ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ọlọ́kadà náà àti obìnrin ọ̀hún ni wọ́n ń dúnàdúrà lórí iye owó ní àsìkò tí òpó iná náà fi wó lù wọ́n, tí iná ara wáyà orí rẹ̀ sì pa wọ́n. Àwọn èèyàn agbègbè náà Pé orúkọ ọlọ́kadà náà ní Kabiru, ṣùgbọ́n wọ́n ní Olúyọ̀lé náà ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ ọ́ sí. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣe ojú wọn ṣàlàyé pé Ọlọ́run olóúnjẹ ni arábìnrin náà, ó sì wá sí agbègbè ọ̀hún láti wá gba 1,000 náírà tí ọ̀kan lára àwọn ọlọ́kọ̀ èrò lágbègbè náà jẹ́ ní kí ìṣẹ̀lẹ̀ búburú ọ̀hún kó tó ṣẹlẹ̀. Àmọ́ ṣá o, iléeṣẹ́ mọ̀nàmọ́ná ẹkùn Ìbàdàn yìí IBEDC ti dárúkọ àwọn tí iná gbé náà, tí wọ́n sì pé orúkọ wọn ní Ọ̀gbẹ́ni Ọládèjì Ọlátúnjì pẹ̀lú arábìnrin Kẹ́mi Dégòkè. Wọ́n láwọn bá àwọn mọ̀lẹ́bí wọn kẹ́dùn. Nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Àbámẹ́ta, ọ̀gá àgbà iléeṣẹ́ mọ̀nàmọ́ná lẹ́kùn Ìbàdàn IBEDC, Ọ̀gbẹ́ni John Ayọ̀délé náà ni ó ní àwọn tí ń bá àwọn mọ̀lẹ́bí náà jíròrò lọ́nà àti tù wọ́n nínú bí ó ti wulẹ̀ mọ́. Bákan náà ló fi kún un pé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí wíwádìí bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹ̀ àti ohun gan-an tó ṣokùnfà rẹ̀. Orí ayélujára ń gbóná janjan fún ariwo ìdájọ́ fún akẹ́kọ̀ọ́ kan níléèwé Kúmúyì. Orí ayélujára náà ni ó ń gbóná janjan lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, nítorí bí àwọn ọmọ orílẹ̀‐èdè yìí kan ṣe ń polongo fún ìdájọ́ òdodo fún ọ̀dọ́mọdékùnrin kan tí àwọn akẹ́kọ̀ọ́ tó jù ú lọ kan ṣe fipá bá a lò pọ̀. Don David Iniobong Archibong jẹ́ ọmọ ọdún 11 tí ó sì wà ní ìpele ètò ẹ̀kọ́ kìíní JSS1 ní ilé ẹ̀kọ́ Deeper Life High School ní ìpínlẹ̀ Akwa Ibom. Ilé ìjọsìn Deeper Life Bible Church tó jẹ́ ti àlùfáà WF Kúmúyì náà ló ní ilé ẹ̀kọ́ náà, tí oríṣiríṣi àkọlé bíi "Justice for Don David", "Deeper Life High School" àti "Pastor Kúmúyì" ní ariwo rẹ̀ ń lọ lórí Facebook àti orí ìtàkùn abẹ́yẹfò Twitter báyìí. Ìyá ọ̀dọ́mọdékùnrin ọ̀hún, Deborah Okezie, ti kọ́kọ́ fi fídíò kan síta nínú èyí tó ti ń fi ẹ̀sùn kàn pé àwọn akẹ́kọ̀ọ́ ọkùnrin kan tó wà ní kíláàsì àgbà ní ilé ẹ̀kọ́ náà fi ipá bá ọmọ òun lò pọ̀ láì tí ojú oṣù 2 tó wọ ilé ẹ̀kọ́ náà. Nínú fọ́nrán fídíò náà tí Deborah Okezie fi sórí ayélujára Facebook lọ́jọ́ 19 oṣù kejìlá, àmọ́ tó padà yọ kúrò níbẹ̀, ló ti ń fi ọ̀rọ̀ wá ọmọ rẹ̀ Don David lẹ́nu wò. Nínú fídíò náà, ọmọkùnrin náà sọ pé àwọn aláṣẹ mú òun kúrò ní iléègbé àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní kíláàsì kékeré nítorí pé òun ń tọ̀ sílé, tí wọ́n sì ní kí òun lọ́ọ́ máa sùn sí ọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní SS1 àti SS2. Ó sọ pé ní iléègbé àwọn akẹ́kọ̀ọ́ àgbà náà ni wọ́n ti bọ́ ṣòkòtò péńpé òun, tí wọ́n sì ń ki ìka ọwọ́ àti ẹsẹ̀ wọn sínú ibi tí òun lò láti ṣe gá. Don Davis fi kún ọ̀rọ̀ rẹ̀ pé wọn kò fún òun ní oúnjẹ, wọ́n sì tún ń dẹ́rùba òun pé òun yóò di òkú tóun bá fi lè ṣàròyé kankan bí tí wù kó mọ́. Deborah Okezie ń ṣàlàyé pé òun fẹ́ kí ìdájọ́ wáyé lórí ọ̀rọ̀ náà fún gbogbo àwọn ọmọ tó ti ń la nǹkan bẹ́ẹ̀ kọjá rí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí kan náà ni wọ́n ti bá òun sọ̀rọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí ọmọ wọn, ṣùgbọ́n ìbẹ̀rù ni kò jẹ́ kí wọ́n ó sọ síta. Kò fẹ́ sí adájọ́ tó gbọ́ ẹjọ́ ẹ̀hónú ìbò tí wọn kò fi rìbá lọ. Ìwádìí àjọ tó ń gbógun ti ìwà jẹgúdújẹrá àti ìwà ìbàjẹ́ láwùjọ ICPC ti ṣàfihàn bí àwọn agbẹjọ́rò ṣe ń fi bílíọ̀nù 9 ó lé mílíọ̀nù lọ́nà 400 náírà, ₦9.4 billion, san rìbá fáwọn adájọ́ láàrin ọdún 2018 sí ọdún 2020. Ìwádìí náà fi hàn wípé ìwà ìbàjẹ́ tó wà ní ẹ̀ka ètò ìdájọ́ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà gbilẹ̀ tó bẹ́ẹ̀ tó jẹ́ wípé ẹ̀ka náà kún fún ìwà ìbàjẹ́ lọ́pọ̀ yanturu. Àjọ ICPC náà ni ó ní ó fẹ́rẹ̀ má sí adájọ́ tó gbọ́ ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò àti àwọn olóṣèlú tí wọn kò fi owó àbẹ̀tẹ́lẹ̀ lọ Kí adájọ́ náà bá lè lọ ní ọ̀nà tí yóò tẹ́ wọn lọ́rùn. Ìwádìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Nigerian Corruption Index: Report of a Pilot Survey 2020 fi hàn pé àwọn ẹ̀ka ìṣòwò aládàáni ní ìwà ìbàjẹ́ wọn tún peléke sí i lẹ́yìn ẹ̀ka ètò ìdájọ́. Ní ẹ̀ka ìdájọ́, ìwádìí náà fi hàn wípé ìdá 9 nínú 10 àwọn agbẹjọ́rò tí àwọn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ló fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn san bílíọ̀nù 5 ó dín díẹ̀ gẹ́gẹ́ bí rìbá fún àwọn adájọ́ tó ń gbẹ́jọ́ ẹ̀sùn ìdìbò àwọn olóṣèlú. Bákan náà ni àwọn adájọ́ 88 nínú 791 tí àjọ ICPC bá sọ̀rọ̀ ni àwọn agbẹjọ́rò fi rìbá lọ àwọn láti fi jẹ́ kí ìdájọ́ lọ ní ọ̀nà eléyìí tí wọ́n fẹ́. Àjọ ICPC fi kún wípé ìwádìí àwọn fi hàn pé àwọn tó ń gba rìbá ní ẹ̀ka ìdájọ́ kò yọ àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ sílẹ̀, tó fi mọ́ àwọn adájọ́ àti àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn tí ó ń fi rìbá lọ àwọn adájọ́. Bákan náà ni ìwádìí náà fi yé ni pé ẹ̀ka ìdókòwò aládàáni náà ní ìdá 50 tí wọ́n ń kópa nínú ìwà màgòmágó àti jẹkújúdẹrá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ aládàáni wọ̀nyí ni wọ́n ń gba àwọn iṣẹ́ àkànṣe fún aráàlú tí wọ́n sì ń dá owó sí àpò ara wọn. Bákan náà ni àwọn òṣìṣẹ́ ìjọba ń san owó tó yẹ fún ìjọba sí àpò ìṣúná iléeṣẹ́ aládàáni láti lè lò ó fún ìfẹ́ ara wọn. Ìwádìí tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti jẹgúdújẹrá àti ìwà ipá láwùjọ ICPC ṣe ní díẹ̀ ní ẹ̀ka aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà fi yàtọ̀ sí ẹ̀ka ìṣèjọba. Tí a bá padà dé, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ yìí ló ti ṣe bẹ́ẹ̀ fi àbádòfin ìṣúná tí owó rẹ̀ jẹ́ tírílíọ̀nù 13.5 bílíọ̀nù náírà, èyí hùn 13.5 trillion naira, ti ọdún 2021 ṣọwọ́ sí ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé. Àwọn tí wọ́n kọ̀ láti dá owó eléyìí tí wọ́n yá padà fẹ́ kó Nàìjíríà sínú wàhálà òun làásìgbò, AMCON ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ìjọba tó ń bójútó ohun ìní, èyí The Asset Management Corporation of Nigeria, náà ni ó ti sọ pé àwọn tó yáwó lọ́wọ́ àwọn báǹkì gbogbo nílẹ̀ yìí láì dá a padà fẹ́ dá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nù, bíi kì bá ṣe ọpẹ́lọpẹ́ àjọ AMCON eléyìí tí ó tètè dá sí ọ̀rọ̀ ọ̀hún. AMCON tún fi léde pé dídásí tí àwọn dá sí ẹ̀ka ìrìnnà ojú òfurufú ló mú kí ẹ̀ka náà lórílẹ̀‐èdè Nàìjíríà wà ní ipò eléyìí tí ó dùn ún wò báyìí. AMCON ló ti ṣe bẹ́ẹ̀ dá sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka nílẹ̀ yìí léyìí tí wọ́n yọ wọ́n kúrò nínú oko gbèsè tí ó fẹ́ mú àwọn ẹ̀ka náà dojú bolẹ̀, tí AMCON sì ti gba ìṣàkóso àwọn ẹ̀ka mìíràn. Fún àpẹẹrẹ, adarí ẹ̀ka ìbánisọ̀rọ̀ fún àjọ AMCON, Jude Nwauso, sọ pé àjọ náà ló gba Arik Air àti Aero Contractor sílẹ̀ kúrò lóko ìparun àìnípẹ̀kun. Iléeṣẹ́ ọkọ̀ òfurufú Arik ló jẹ gbèsè tó fẹ́ẹ̀ tó 300 bílíọ̀nù náírà, ìyún ₦300 billion, léyìí tí iléeṣẹ́ náà ti fẹ́ wọ oko ìparun àìnípẹ̀kun kí AMCON tó gbà á. Nwauzo fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kò yẹ kí a rí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí yóò sọ̀rọ̀ àìdá nípa bí AMCON ṣe gba ìṣàkóso àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan, nítorí tí kò bá sí bí ìjọba lẹ́yìn tí AMCON ṣojú fún ṣe dá sí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ gbogbo náà, wọn kì bá ti jẹ́ kí iná ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kú pì. Nwauzo fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdókòwò náà ni wọn yóò lọ yáwó lọ́dọ̀ àwọn ilé ìfowópamọ́ aládàáni láti fi bẹ̀rẹ̀ okòòwò wọn, ṣùgbọ́n tí wọn yóò kọ̀ láti dá owó ọ̀hún padà lásìkò. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ti fi àbádòfin ìṣúná ọdún 2021 ṣọwọ́ sí Ààrẹ Muhammadu Buhari. Ilé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ yìí ló ti fẹ́ẹ̀ fi àbádòfin ìṣúná tí owó rẹ̀ jẹ́ tírílíọ̀nù 13 lé 500 bílíọ̀nù náírà, ìyún ₦13.5 trillion, ti ọdún 2021 ṣọwọ́ sí ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ilé ìgbìmọ̀ asòfin àgbà, Sẹ́nitọ́ Babájídé Ọmọwúrarẹ̀ náà ni ó fi ọ̀rọ̀ náà léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ajé. Ọmọwúrarẹ̀ sọ pé ilé ìgbìmọ̀ asòfin àgbà ti fi àbádòfin ìṣúná náà ṣọwọ́ sí ààrẹ Muhammadu Buhari ní ìbámu pẹ̀lú ẹsẹ̀ 69 ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tí ààrẹ yóò ṣe àyẹ̀wò rẹ̀ tí àwọn ìgbésẹ̀ tó kù yóò sì tẹ̀lé. Ilé ìgbìmọ̀ asòfin àgbà náà ni wọ́n ti buwọ́lu àbádòfin ìwé ètò ìṣúná ọ̀hún lọ́jọ́ Ajé tó kọjá nínú ìjókòó pàjáwìrì rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè: àwọn oníròyìn 50 ló sọ ẹ̀mí nù nínú ọdún 2020. Kò dín ní 50 àwọn oníròyìn àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìròyìn tí wọ́n gbé ẹ̀mí mì nínú ọdún 2020, gẹ́gẹ́ bí Reporters Without Borders, RSF, ṣe sọ lọ́jọ́ Ìṣẹ́gun. Ìwádìí fi léde pé àwọn tó kọ̀ròyìn lórí àwọn ìwà ìbàjẹ́ àti ìwà ipá pẹ̀lú ìwà àjẹbánu ní ikú wọn ń peléke sí. Ìròyìn fi ìdí àwọn orílẹ̀-èdè bíi Mexico, India àti Pakistan léde. Ìdá àwọn tó ṣàgbákò ikú lẹ́ka ètò ìròyìn lọ́dún yìí náà ní 84 dípò ìdá 63 ti ọdún 2019. Pauline Ades Marvel, tí ó jẹ́ ayẹ̀wé owó wo RSF, sọ pé àwọn akọ̀ròyìn tí wọ́n ń ṣe ìwádìí ní ẹ̀mí wọn ti ń ṣe bẹ́ẹ̀ wà nínú ewu lọ́pọ̀ ìgbà báyìí. Mexico náà ni ó ti di ìdẹ́kun ikú fún àwọn akọ̀ròyìn báyìí, lẹ́yìn tí wọ́n ṣe àkọọ́lẹ̀ àwọn èèyàn mẹ́jọ tí wọ́n gbẹ́mìí mì látàrí iṣẹ́ òòjọ́ wọn. Títí di òní yìí, RSF fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ọ̀kan lára àwọn tí ó ṣekú pa àwọn oníròyìn náà tí wọ́n fi jófin. Àwọn akọ̀ròyìn márùn-ún náà ló tún sọ ẹ̀mí nù nínú ogun Afghanistan. Ìjàmbá ọkọ̀ bọ́ọ̀sì kan ní Cameroon pa àwọn 37. Kò dín ní àwọn èèyàn 37 tí wọ́n jẹ́ ìpè Ọlọ́run lọ́jọ́ Àìkú nínú ìjàmbá ọkọ̀ bọ́ọ̀sì kan tó wáyé ní àárín gbùngbùn orílẹ̀-èdè Cameroon, léyìí tí àwọn obìnrin 10 Pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ mẹ́rin bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Àwọn èrò inú ọkọ̀ náà tí ó tó 99 náà ni wọ́n farapa yánnayànna nínú ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún eléyìí tí wọ́n rí létí odò. Kọmíṣánná ọlọ́pàá ní Ndiki Mieki, Ọ̀gbẹ́ni Mwantozuo Mempo Pauline, fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, tí ó sì sọ pé òótọ́ ni pé àwọn ènìyàn náà bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Àwọn èrò ọkọ̀ náà ni wọ́n padà sí Yaoundé tí ó jẹ́ olú ìlú orílẹ̀-èdè Cameroon lẹ́yìn ọdún Kérésìmesì, gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi síta. Ìròyìn jákèjádò fún talẹ́ òní kò ní jù báyìí lọ. Ǹjẹ́ títí ọjọ́ míì tààtún jọ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ní kí wàá kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún, tí ń sì sọ pé ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ rin ìrìn àjò wa lásìkò ọdún yìí. Ire, ayọ̀ àti àlàáfíà ní ká fi pàdé. Ó dòórọ̀ o.